Àtàwọn sahaba al-kiram, àtàwọn tó fi dáadáa tẹ̀lé wọn, akíra wa káàbọ̀ sí dédé àkókò yìí. Ẹ̀rí tí mo kọ́ òun wọn bó ṣe rí náà nù ní oníṣẹ́ yín jẹ́ o, àrò oníṣẹ́ yín sórí ẹni kan pè mí tèmi ọ̀lẹ́ ẹ̀rín pa mi lánàá. Ọ̀rọ̀ tàná kọ́ lóníṣẹ́ wọn tí ń sọ o. Sórí tàná òun, sórí tàná òun ní tó ṣẹlẹ̀ ń bẹ̀ tán fúláàgì prógrámù àwọn tó fúláàgì yìí, àwọn ń ṣeré ni. So lé ní ìbáyìí nísìnyí, nítorí ọ̀rọ̀ Sheikh Adam àti bàbá wa Alhaji Àgbà Sheikh Kamal Al-Adabi rahimahumallah, bí mi ó ṣe máa wí ní tèmi nù ni gbogbo ọmọ àlè ọmọkọ́mọ tí ó bá gbà pé àwọn méjèèjì wọn oore ni wọ́n ń lọrin, tó ṣe pé ní ààrẹ bí ẹ̀yìn wọn ò ṣe ní dáa, tí ọmọ dàárín ọmọ kí wúrú síra wọn nílé káàkiri, wọn lè turu kankan lára rí èmi. So ẹnu mọ̀ wípé mo sọ wípé èèyàn ní láàyè lọ́dọ̀ mi kó jẹ́ mọ́rìkàzí, kó wá mọ́ retí pé kí wọ́n máa sọ pé yíwà ní mo ń gbèjà Sheikh Adamu, kí wọ́n máa fi kọlu bàbá wa Alhaji Àgbà, tí mo sì sọ wípé ní ẹnìkan ò ní jẹ́ àdàbí kó wá rò pé wọ́n ráyè lọ́dọ̀ mi wá fi mí kọlu, kí a máa gbèjà bàbá Alhaji Àgbà, kí a máa kọlu Sheikh Adamu rahimahullah. Àwọn kan dẹ̀ wá jáde, àwọn kan wá ń comment, àwọn kan wá ń pè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Alhamdulillah wípé ní nígbà tí ọ̀rọ̀ dọ̀rọ̀ pé nínú Sheikh Ibrahim àti Sheikh Adam, mo jáde, alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run. Léyìí tá a sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà, series ẹlẹ́ẹ̀kẹta tèmi ó ṣe lélẹ́yìí. Alákọ̀ọ́kọ́, mo fi dúró lórí wípé ìlú tán bá ti máa ń gbarú ẹ̀, téèyàn yọ̀ǹda kán mọ bú àwọn àgbàlagbà, kán mọ bú ọba ìlú tòun, kán lọ gbẹ̀bẹ̀ ńbẹ̀, kò sáyé wọn gbẹ̀bẹ̀ ńlọrin. Èyí ń lọ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń taná tí mo ṣe, tí mo fi pàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ pé kí ni tí ń jẹ́ gbòǹgbò wàhálà yìí gan, kí ni tí ń jẹ́ gbòǹgbò àrífín yìí gan tí ń tà títa wá. So èyí ń ni mo sọ táwọn bẹ̀rẹ̀ sí ní mú mi bú sórí èbú tẹ̀ ń bú wọn náà, èbú òso. Mo kàn fẹ́ kẹ́ni wọ́n mọ̀ yìí pé ní àfà ọmọ Ìlọrin lèmi náà, mo gbá sí fún díẹ̀, mo dẹ̀ pé ní mi láǹfààní àti gbá fún dáadáa. Wallahi, ọkà mi lára, ó wù mí kó ṣe pé ní àjọ wí direct fúnra wa ni, kọ́ ọmọ yìí pé ní tá a bá ṣe súnà ẹ́, tá a ń tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wallahi wallahi, níbi tá a bá kájọ sí, kal asadi fi arinihi, bí ẹkùn nínú bùbá rẹ̀, bọ́ ọ bá wá ọ fẹ́ jẹ̀wẹ̀ ọ̀gbọ́sẹ́, èmi ọmọ ọmọ ibi tó ọba jẹ́. Tí súnà bá ń ká wa lọ́wọ́ kó táwa ń rí pé ah, kọ̀ wá sọ wá lẹ́tọ̀ báyìí, sọ wá dá báyìí, ká má ṣe rú nǹkan báyìí, àtọ́ bá dán wò, tọ́ bá dán wò, wallahi ó máa tẹ́ ọ tẹ́ débi pé ìwọ gan máa yà ọ́ lẹ́nu pé ní ah, àbí kò ń sọ̀gbẹ́ni yìí ni àfàgbò ṣe mímọ jẹ́ǹtù lójú yìí, tí mo jẹ́ǹtù yìí, àmọ́ ń gbìyànjú kí n jẹ́ǹtù ni, wallahi mo ń gbìyànjú kí n jẹ́ǹtù ni, mo ń ṣe kí ni o, mo ń gbìyànjú kí n jẹ́ǹtù ni, Ọlọ́run sì ń gbà á. Tọba wa rán mi létí àná láyé oníṣerú bẹ́ẹ̀ mọ́. Èmi gan mara mi, àwọn tó súnmọ́ mi sì mọ̀ mí, ẹni tó bá mi lò sì mọ̀ mí wípé wọn ò dẹrùn bí mo ṣe wà yìí. Ah, tán bá wá lé kí tí òbí tí ìyá kìnìún bá wá lé ọmọ rẹ̀ jáde nítorí pé ó jẹ́ akọ, wípé ìwọ súnmọ́ wájú, ọmọ túmọ̀ rẹ̀ ni nítorí pé ní tán bá ní kìnìún ọlọ́dẹ ní kìnìún, ó bí kìnìún ní mọ̀ sọdẹ ẹran kalẹ̀. Àmọ́ bó ṣe lè sọ ọdẹ tóun náà, akọ kìnìún tó lékú òun létí òjé kó jòkó tí òun ni ọjọ́ tí àwọn ẹranko bí àyẹ́nà bá wá àtáàkì abo kìnìún tó lè dẹ́dẹ́, ẹnu máa ríwo kan tí akọ òun bá pa látòkèrè tó bá dé òun ní ọgbà alẹ̀. Nǹkan fà wá ṣe nù tí ọba yé yín. Mo fẹ́ gbà sí fún ọbẹ̀ mi ní gbà sí lójú ayé báyìí, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lánàá, mo fẹ́ kémi náà máa lò ọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ inú ilé. Èmi ò ní gbé sórí afẹ́fẹ́ pẹ̀lú nǹkan tí mo sọ, mi ní gbé sórí afẹ́fẹ́ náà. Mo kàn dọ́gbọ́n sí kí ni mo kàn ayà síbẹ̀ òun díẹ̀ kó lè bá a mọ̀, kó lè mọ̀. Tó bá wá sú ọ̀ fún ẹ, tó bá sú ọ̀ fẹ́, tó bá bí ẹ dáa, tó bá sú ọ̀ fún ẹ, tó wá ṣe kí ni o, wá àtàkì mi kó lè bá a mọ́ tọ̀ wọn. So mi nífẹ̀ẹ́ kó mọ́ lọ jù èyí wọn bẹ́ẹ̀. Ibi tí mo ń lọ kọ́ wọn, ibi tí mo ń lọ lé ní gangan, òun náà lẹni tí ń búlé àwọn àgbàlagbà ńlọrin. Ọ̀rọ̀ rẹ̀ dàbí Ẹni tí wọ́n jù sínú odò abẹ́ntọ́ já sínú odò, ó sì mọ̀ wípé ní ẹni tí ó bá mọdò wẹ̀ tó bá já sódò, ààrẹ kóhun mọ́kù kóhun mọ́kù tí ọmọ sáhun ní ọmọ fi wá anything láti dì mọ́, láti so mọ́, láti gbámú pé ah, títan fẹ́ dé kọ́ yìí, a mọ̀ wá kìnní kan tí wọ́n fẹ́ dì mú mára wọn. Bọ́rọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n pè lẹ́jọ́ ńlọrin tí wọ́n gbọ́rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, bọ́rọ̀ rẹ̀ ṣe rí nìyẹn. Òun ló fà á tí fi ń sọ àwọn ọ̀rọ̀ kan jáde, ní sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Àmọ́ kí n tó débi àwọn bíi pé ó ní ẹ Sheikh Dr. Juma ọmọ àbá Sheikh Adam rahimahullah, wọ́n fóun láwọn àṣírí kan, wọ́n sọ àwọn kinní kan fóun. Kí wàá lè yín wàrà ń gbà wá jàre tí wọ́n ṣẹ̀ sọ ni? Èmi ti parí ìtànà títí ẹ ló kù lé ní tí wọ́n ṣẹ̀ sọ ni. Kí la burú wípé ọjọ́ tí wọ́n ń sọ òun ìwò ṣe sọ jáde, àti pé ní tí ìjọmọlúàbí bá kù lára tiẹ̀, bó ṣe lè wọ́ ọmọ tó o bá ní bíbí tó sì ní títọ́ tó dáa, kán wá tarí nǹkan sí ọ báyìí pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí rí báyìí. Ẹni tó bá mọ ìgbẹ̀yìn ọ̀rọ̀, tó bá mọ kí láti bọ̀ tún ọ̀rọ̀, a mọ̀ wò ó pé ní ah, ó dùn lóhùn, àmọ́ tó bá fọ́tọ́ dẹ̀yìn kò ní ṣe kó mọ́. Hayhata yaruta ibú zujaju ìdánfà. Àfá onídálíà ó ní kò rọrùn, kò jọra wọn kí àzùjáàjù ìgò tá a bá ti fọ́lẹ̀ kọ́ wá sára jọ padà, kọ́ wá dàbí nọ́mà. Àìháta oníkìní jìnnà gan, kò rọrùn, kò possible. Ẹgbẹ́ tó bá mọ́ ìgbẹ̀yìn ọ̀rọ̀, àwa ò pé ní ah, nǹkan wọ́n gbé wáyé, bóò ní ká ti wá yàn, bóò ní ká ti wá dà. Sheikh Alifulani, nínú àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, wọ́n ní ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ẹ̀gbọ́n, ọ̀rọ̀ àbúrò, ọwá gbẹ̀yìn rù, ọwá fi ń da ìlú rú. Bó ṣe rí náà nù ni. Àfàjámi bàbá, òun ló fún ọ ní fídíò ẹnìkan, òun ló sẹ́ndì ẹnìkan lọ́dún wo sọ́dún wo. Sọ fún wa kí laburú tó wà ń bi wípé mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, ìwọ sì pẹ̀lú ẹni táyé ń gbọ́hùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọ̀dà ṣàlàyé rẹ̀, sọ jáde fáyé. Tó bá ṣe pé ọba mọ̀ pé nǹkan tí ó yí ọ lọ́wọ́ tí ò ní tẹ́ ọ lọ́rùn ní kí lọ wá débẹ̀, ò ní sọ nìyà ó bọ̀tọ̀ wá délẹ̀, tó wá yíwọ́, tó wá fẹ́ mọ tò wọ́n mọ́ra rẹ̀, fẹ́ mú wọn mọ́ra bí ẹni tó dá sódò, tí ó sá mọ bí ó ṣe máa fa ikín, bí ó ṣe máa fa nǹkan míì, ọmọ tó ń pè ní ikín, torí kọ́ wọ́n bá bómi lọ, kọ́ wọ́n bá lọ ran jú sálẹ̀ omi. Àmọ́ Abu Muhammad ní Al-Qasim al-Hari inú mọ̀kọ́mọ́ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kànlá, ó ní wàfáàtà kọ́ọ̀lù létà, ó ti kọjá. Jẹ́mi ọmọ pé ọ̀sá kìí báyìí, manilladhi a'dalaka fa'tadalt. Ìwọ sọ fún wa nú ayé, talẹ́ntọ́ correct rẹ rí nú ayé tó gba correction láwọn àárín ìgbà kan ọlọ́gbà èyí làwọn èèyàn ń wò pé èyí làwọn ń wò lára rẹ̀ pé ní níwọ̀n bẹ́ẹ̀ kan tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lójú tèmi. Wọn náà ní pé ọ̀dà pé lè fẹ́ gbọ́, ọ̀dà pé lè fẹ́ gbọ́, ẹ̀dá mọ̀ pé sákìyèsí. Ṣebí wọn náà lọ́mọ ṣe prógámù lọ́tọ́mọ ní àwọn àfáà rẹ ti pè ọ́, wọ́n ti ká ọ lọ́wọ́ kò. Àwọn wo làwọn àfáà yẹn tí wọ́n correct rẹ nìyẹn? Ọ̀dà òun pé ọwá lọ hun àwọn àdáparọ́ kan wá hun mọ́ wọn lẹ́sẹ̀. Èwo nínú wọn ní ń ṣe dáwà bí wọ́n ṣe ń ṣe dáwà wọn? Ṣe dáwà tiẹ̀ ló ń ṣe ṣá? Èwo nínú wọn ní ń ṣe bí wọ́n ṣe ń ṣe? Àwọn afọ ní fídíò ọwà láyé ọ̀mẹ́ tí ń jẹ́ kinní kan, ọ̀mẹ́ tí ń jẹ́ kinní kan. Tọ́ọ̀ bá wá mọ̀, téèyàn bá jọmọlúàbí, tọmọlúàbí bá kù lára rẹ̀, tó bá tún wá gbọ́ dáwà alùsùnà wal jamaa tó bá yé e, tán bá fún wọn ní nǹkan pé ní ọgbọ́n tẹ́ni sọ bá wa ṣe correction bẹ́ẹ̀, tó sì fẹ́ jèrè àlùmọ̀ nẹ́bì lọ́nà tó gbàdá, tí wọ́n náà sì ń sá fún ìbálẹ́jọ́ aburú wájú Ọlọ́run. Àfáà Ibn Daqiq al-Eid ó ní gbogbo ẹni yóò tá a bá pèpè wá sọ̀rọ̀ nípa àwọn èèyàn, fahuwa ala shafa hufratin minan nar, ọ wà létí bèbè iná. Torí pé ìjẹmọlúàbí àwọn èèyàn ní í ṣe pẹ̀lú tó fẹ́ sọ nípa wọn. Gẹ́gẹ́ bí nǹkan táwa ń bá lọ, Ṣe bí a correct rẹ, a correct rẹ náà lọ́pọ̀lọpọ̀ padà dọ̀tá rẹ sí tán dẹni tó ń yákàyákà àwọn tó ń gbé pé tó ń gbé wọn ṣe pé ọ̀sẹ̀ tó rú èmi yìí, èmi tèmi kàn máa ń dùn mí, torí èmi ti sọ fẹ́ nìkan rí pé ah, níjọ́ tèmi ti rí i pé ní mo fẹ́ mọ ṣe dáwà ní sórí ìjọmọlúwàbí mi, mo ti yọ̀ǹda rẹ̀ fọlọ́n fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tó bá wọ̀ ní kó fi ṣe wá dẹ̀ bá ń bẹ̀rẹ̀ pé ní èmi ó máa sọ̀rọ̀ sí mi, máa ká mi ló máa dùn mí. Wọ́n tara rẹ̀ tí n bá ráyè tiẹ̀ náà fúnra mi, àìwọ́gbọ̀n ò ní ṣe kí ni ò ní dúró wò tán. Àmọ́ wọ́n ní ìmọ̀dù ọ̀gbọ́dọ̀ ṣe bí ẹlẹ́dẹ̀, ìlú ó bàjẹ́. Gẹ́gẹ́ bí nǹkan táwa ń bá rọ̀ sọ ẹnìkan nínú àwọn tó ń correct rẹ. Alhamdulillah, èmi jáde láì mọye ìgbà láti wá correct rẹ. Ustaz Kutubi, wọ́n correct rẹ. Àìmọye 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 tó kálukú ń fọ ní correction ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọ̀dà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, kó tó di pé ní kíní ìpadà wá di ẹran tó tán wá fẹ́ gbé ọ yìí, àwọn tó wà lára wọn, kí ni correction tí wọ́n ṣe fún ọ? Kí ni correction tí wọ́n ṣe fún ọ nígbà tó wá dórígun tó dé yìí báyìí nísìnyí? Kí ni gbogbo tí wọ́n sọ? Wọ́n kàn sọ pé ní àwọn táláfi 1990 wọ́n wá jáde tì í, wọ́n wá jáde sí i lọ́rùn, inú ń bí wọn ní nítorí tó ṣe fún wọn. Ṣé nǹkan tí wọ́n mọ̀ post lásán náà, àwọn ò lè jáde kí wọ́n wá sọ̀rọ̀, kí wọ́n wá gbé ìjà rẹ̀, kí wọ́n bọ̀ bẹ̀bẹ̀? Àwọn ò lè jáde tán. Àwọn tí ò sì gbẹ lórí wọn, wọn lè jáde. Mo ti sọ ihun tó yẹ kémi ò sọ fáwọn ilé mi, mo ti sọ ọ́ lánàá. So síríìsì dẹ̀ lọ̀rọ̀ mi tí mò ń bá bọ̀ wá. Mo ti kúrò lórígun wípé ní ṣé kí wọ́n gbẹ̀bẹ̀ àbí kí wọ́n gbẹ̀bẹ̀. Mo sọ wípé ní ibi tán bá ti máa ń gbà ń lu bòmíì tí wọ́n fara mọ́ pé àgbàlagbà fà ń lu àwọn ọba ìlú wọn, kẹ́nìkan yàkàyàkà rẹ̀ kó sọ̀rọ̀ burúkú sí i, kó nígbà náà wọ́n fi ṣe sàwámọ̀, wọ́n mọ̀ yẹn jẹ, kò tóun ṣe sàwámọ̀, kò tóun jẹ ẹ̀ẹ́n tán bá lè gbẹ̀bẹ̀ ń bẹ̀ kí wọ́n lọ gbà ná, káwa náà wá gbà nílọrin. Eléyìí kúrò lọ́rọ̀ pé wọ́n fọmọ ìlú ṣe. Àwọn tó ń dákọ̀ wọn àgbàlagbà ni wọ́n, àwọn náà lẹ̀ ní ìlú. Ẹ̀sìn Ọlọ́run ní ká pọ́n àgbàlagbà lé. Wọ́n ní ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná, nǹkan pọ̀ rẹpẹtẹ nínú ẹ̀sìn. Ẹ̀ẹ́n tó bá ṣẹlẹ̀ lásàdúgbò yín, ẹ̀yin náà kọ́kọ́ gbàgbé rẹ̀. Tẹ́ bá gbàgbé rẹ̀, ká gba wáàsí lára yín. Tó bá wù wá tá a fẹ́ gba wáàsí náà, tó bá wù wá tá a fẹ́ gba wáàsí. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń bá lọ. Sórí kọ́ wá sí pé lásìkò yìí lọ́wọ́ ń jáde, àwọn ń pẹ́ nìkan ó fún ọ ní information kan, ẹnìkan ó fún ọ ní information kan nípa àwọn nǹkan àà ètò yìí tó ń ṣe òun mu'amọ́rọ̀ ni ó fẹ́ fi dojú ọ̀rọ̀ rú ni, káwọn èèyàn máa rán yín òun, káwọn pé alágbájá wọn lẹ́yìn náà gbọ́rọ̀ fún lágbájá yìí náà gbọ́rọ̀ fún. Èmi ti sọ yín kọjá lánàá, títí ẹ ló kù lénìí. Ẹ̀yin náà gbọ́rọ̀ fún yín tó fẹ́ káyọ́ máa rán nù ní, káwọn fèyín panu, kò sáyè panu ń bẹ, èyí òun ti lọ, ó ti wá, ó ti lọ́nu. Èyí tí èsì ìpanu ló kù báyìí báyìí. Sọ̀rọ̀ àwọn oníbèrè sí Ìsìláàmù rèé, lọ béèrè lọ́wọ́ àwọn àfáà tó bá gbà wọn láàfáà rẹ̀ kán ṣàlàyé rẹ̀ fún ọ. Níta bá sọ fún ọ kó lò ó, wọn pé tí màá sọ fún ọ ò nílò, èmi náà sì wọ́rí pẹ̀lú rẹ̀, mi wọ́rí pẹ̀lú ó lò àbó ò nílò. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń bá lọ, sórí kọ́ wá jáde kó wá máa sọ jáde, ìyẹn ẹnìkan rí báyìí, ẹnìkan sàn kan báyìí fún ọ, ó túmọ̀ sí pé àà ọ̀gbọ́n tán máa ń sọ ni wọ́n ní ọ̀bọ ní mí tiẹ̀ nú tẹ́lẹ̀ kó tó máa sun mí omi. Ẹ̀ ń tá arán níkà tó ṣe kí lòun gan fúnra rẹ̀? Àà tán bá tiẹ̀ wá rán, tán bá wá bẹ̀ ọ́, tán bá wá gbéṣẹ́ nìran, ṣé bí Yorùbá mọ sọ̀rọ̀ kan, wọ́n ní ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú tọ̀ síbi tí ọ̀ ṣe síbi anùmọ́dàrò wá nìwọ̀n. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń bá lọ. Láìpẹ́ níbi early last year, irú àwọn mọ́ǹtì báyìí, mò ń rántí pé mò ń sọ fún ọgbà wọn pé ní ah, gbogbo àwọn àfáà súnà tí wọ́n ń tẹ̀ lójúmọ́lẹ̀ yìí, wallahi, àfi tó bá ṣe wípé ní gbogbo wọn lápapọ̀ náà ni wọ́n ṣe tí wọ́n ṣe pẹ̀lú ìkìláàsì fún Ọlọ́run lókù, àfi tó bá ṣe pé ní wọ́n ń jáde wá ṣe wáàsí nítorí kí ni o, nítorí tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n fẹ́ mu, àbí tán fẹ́ dà, tí èsì ìbádà ní tó ń sọ sí wọn, ní tó ń ṣe pẹ̀lú wọn ló máa jẹ́ gbé. Eléyìí tó dẹ̀ rí yìí, ó dẹ̀ tí rí nǹkan kan o, wé tí rí kírun, ó tí ṣe kí ni, ó tí rí nǹkan kan. Luhumul ulama'i masmuma, ẹran àwọn àfáà Ó ní ìwọ nínú ní táwa ń pè ọ́ sákèsí tá a fi dọ̀tá rẹ̀ náà nù ni. Má ṣe báyìí ṣe, má ṣe báyìí ṣe, má ṣe báyìí ṣe, kò sì ní rárá. So nígbà tó ti wá ní rárá òun, èmi sọ fún ọ, mo sọ fún ọ nínú àwọn post mi tí mo kọ pé ah, ibi tó dẹ̀ ń bá a lọ yìí, ah, ẹni tí mo ń tẹ̀yìn rẹ̀ bọ́, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹni tí mo ń tẹ̀yìn rẹ̀ bọ́, Ọlọ́run nìkan ló mọ̀. Àmọ́ àwọn tí wọ́n fẹ́ tàn ọ́ tán fẹ́ rí ọmọ ra, àwọn tí wọn ò ní correct rẹ, tí wọn ò ní pè ọ́ sákèésí, àwọn tí wọ́n rí wípé ní ah, ó dà pé táwọn bá àwọn ò rí ọ lò, tí wọn náà wò pé ní ìwọ náà rí wọn lò. Mo sọ ń gbà wọn pé ní ẹjọ́ ń lora yín ni. Ìwọ níbi tí wọ́n ń lọ tó jìnnà, àwọn náà níbi táwọn náà ń lọ. Tí wọ́n bá wá wà lára wọn kọ́ ọmọ gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn tó fẹ́ mọ correct wọn, wọn ní lọ. Táwọn tí wọ́n náà bá lọ lẹ̀ mọ́ wọn, kí wọ́n rí páwọn eléyìí ń gba díẹ̀ díẹ̀ nínú tó fẹ́ ṣe, èyí míì tó padà worst ju nǹkan tó ń ṣe òun lọ, wọn ò ní rí ilé, ò ní rí ṣe. Ṣé bẹ́ẹ̀ náà àbí bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Àwọn tó fẹ́ lọ mí ń gùn mọ́, àwọn tó fẹ́ lẹ̀ papọ̀ mọ́, àwọn kan ń bẹ nínú wọn tó ṣe pé ọlọ́ bá wọn fẹ́ bẹ̀ wọn fún ọ láyè. Ọlọ́run mú àbọ́lọ́run mú ọ. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń bá lọ, ní tí mo sọ lánàá nípa gbogbo ọ̀rọ̀ Ìlọrin àti kí ló jẹ́ ìpìlẹ̀ rẹ̀ tára ta fi ń gbà mọ́ wa lọ́wọ́, wallahi kọ́sídù tèmi da'watu ila al-ittihadi wa sulh. Ọ̀gbọ́sẹ́ da'watun ila al-ittihad nínú agboolé tá a ti jọ jáde òun, táwọn àgbàlagbà ti ṣẹ̀wálẹ̀ òun, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láàrin àwọn àgbàlagbà síra wọn, á mójú kúrò ń bẹ́ẹ̀, ká lè bá a rí iṣẹ́ tá a gbà lọ́wọ́ wọn jẹ́ ju ibi táwọn náà jẹ́ ẹ dé lọ. Àwa ṣe wípé ní à ń promote heritage wọn lọ́nà tó dáa. Èmi ń pèpè sí ìṣọ̀kan nínú ilé méjèèjì. Èmi ṣe kí ni o? Ní tèmi ń pèpè sínú ni nínú ilé méjèèjì, àbí kí n pè nínú ilé mẹ́tẹ̀ẹ̀ta. Tá a bá fẹ́ ṣe ìtìhádùn yẹn, kọ́ mọ́ jẹ́ lórí ìgbẹ́rẹ́ ẹni lẹ́sẹ̀, ìmọ̀ ṣàbòsí ara ẹni, táwọn kan mọ́ lọ́mọ gbé ọ̀rọ̀ jáde, àwọn kan mọ́ gbọ́rọ̀ bọ̀, ló jẹ́ kí n ṣàlàyé ẹ̀ délẹ̀délẹ̀ lánàá nì. Kẹ́nìkan mọ́ wò pé ní òun ọmọ gbèjà ìkànnú àwọn ẹni yìí láti máa fi promote ìbàjẹ́ rẹ̀ àti tí ò sínú ẹ̀sìn Ọlọ́run tó fẹ́ ṣe, káwọn míì lè bá dákẹ́. Wọ́sọ̀lẹ̀ ká correct tó ti lọ, ká correct tó wà ńlẹ̀, ká sì tètè correct tí ó padà máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú látẹ̀ní. Gbogbo akọ́mọ ń kéwú lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, ìjẹ́ zumura, ìjẹ́ àdàbí, ìjẹ́ mọ̀rìkàzí, gbogbo àwọn ọmọ tẹ́ ń kọ́ wọn ń kéwú, ẹ yé pè wọ́n lẹ̀ mọ́ pàtàkì tàn fún wọn mọ́. Ẹ yé pè wọ́n lẹ̀ mọ́ pa àwọn ìtàn tó ti lọ, ìtàn tí ò sójú wọn, tí ò sójú ọmọ mi tọmọ mi ètí ìdáyé, ẹ yé pè wọ́n lẹ̀ pàtàkì fún wọn mọ́. Ẹ palẹ̀ mọ́ àwọn ìtàn wọ̀nyí, ní tí àwọn bàbá yìí gbélẹ̀ yìí, bò ní ò ṣe ní parẹ́, bò ní ó sì tẹ̀síwájú. Ẹ wò káwọn tó dé, níbo làwọn ti ìjẹ́ ẹ̀ta báṣẹ́ tí wọ́n dé. Ẹ wo táwọn eléyìí fi gbé ẹ obi tí wọ́n gbé e dé. Kí á lẹ́yìn gbé lọ́wọ́lọ́wọ́ báyìí ní kí lẹ́yìn rán ní tẹ́mi pèpè sídìí rẹ̀ nù ni. Èmi ò wá láti wá ṣe kí ni o, láti wá ta ẹnìkankan nú àwọn bàbá wọ̀nyí fún ọ̀gbẹ́ni tán pè lẹ́jọ́ yìí. A'udhu billah, Ọlọ́run ò ní jẹ́. Èmi ò ṣe kí ni o, èmi ò wá láti wá ta ẹnìkankan nínú àwọn bàbá wọ̀nyí fún anybody, fún anybody belé kíní káràmbà ní tí wọ́n pè lẹ́jọ́. Àwọn kan, ah, I'm really disappointed in you. Afá, kí ló dé mi àti ẹ̀kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wà disappointed? Èmi wá rún ẹni bọ́ọ̀bá wà lù tán bá ti láàfà tí wọ́n lè máa fi, tàbí tó bá láàfà lóyún tán lè fi máa fi ṣe ìpápánu tó wà ní nǹkan tó fẹ́ sọ lé lórí ẹ, marhaban bidhalik, ó kù wọn náà. Tán bá níwọ̀ lé ọ lórí, tán bá sì níwọ̀ ìwọ lọ́mọ. Èyí táwa ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tán bá ń pé àwa náà ń gbọ́ kéwúyé, à ń ka kinní kan yín yé wa, àwọn tí wọ́n jẹ́ ìwọ̀ òun lára wa ni. Lópin ìgbà tó ṣe pé tó bá wà nílẹ̀ yìí, tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, á sọ. Tó bá ní í ṣe pẹ̀lú ìjọmọlúàbí, á sọ. Tó bá ní í ṣe pẹ̀lú àpọ́nlé, á sọ. Torí gbogbo ń tá a kà lápapọ̀ yìí náà, àti ká ṣàpọ́nlé èèyàn àti ìjọmọlúàbí, gbogbo ẹ̀ náà ló sáwọnú ẹ̀sìn. Gbogbo ẹ̀ náà ni ẹ̀sìn wọ̀. Ẹ̀sìn ọ̀bá yẹn fọmọlúàbí yẹn ṣeré. Àkíní mọ sọ̀rọ̀ di mufilisu wájú Ọlọ́run tó jò kanlẹ̀ kọ̀sáfà hadha ni ó di fíìmù eléyìí, defamation.
Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń lọ, tá à ń sọ̀rọ̀ jàre, ọ̀gbẹ́ni yìí ó láwọn ògo Ìlọrin wọ́n tọrọ bọ́ọ̀sì lọ́wọ́ òun. Bí tí mò ń sọ tipẹ́tipẹ́ náà nù nìtògo Ìlọrin kọ́ tuntun, kò ẹ̀ṣẹ̀ máa sọ. Alẹ́ ẹnìkan ó gbowó lọ́wọ́ òun, ẹnìkan òun fún ní nǹkan báyìí, ẹnìkan òun fún ní nǹkan báyìí. Ọ̀gbẹ́ni sọ gbàgbé ìpìlẹ̀ tiẹ̀ náà fúnra rẹ̀ ni. Kì í ṣe tírọ́ọ̀kì ló ń wà tẹ́lẹ̀. Mò ń sọ eléyìí kó sí kí mo fi ń tàbùkù, mò ń yẹ̀yẹ́ rẹ̀ kó o lè bá a mọ̀ wípé ní ṣebí iṣẹ́ owó rẹ̀ tó ṣe ni, àbí dáwà táwọn èèyàn rò pé ní ọ̀dà pé léyìí gbé e lọ́wọ́ tí wọ́n wá ran dáwà òun lọ́wọ́ lára rẹ̀. Ah, ọmọ ga o, ọmọ ga o, ọmọ ga o, ọmọ ga o. Ọlọ́run bá wa kí àwọn àfáà wa nínú wáàsí ọ̀rọ̀ Sheikh Adam rahimahullah pé ah, ìwọ àfáà tí wọ́n dáwó jọ fún tó wá ń ṣe fáàrí bó ti ní yìí ló fi ń ṣe fáàrí sáwọn èèyàn, ó ń ṣe gàlégàlé. Ọ̀ràn tí gbà tó kọ́kọ́ sí fi Òṣòlù mosque alákọ̀ọ́kọ́ sówó ẹ̀ ló fi kọ́ Facebook ló gbé sí tó ń tọrọ owó ń gbà wọn náà, táwọn èèyàn sì ń da pé iṣẹ́ tọ́lọ́run ló wà nílẹ̀ yìí. Ààbò àwọn tó dáa kò sí láì fínú kí wọ́n dáa, àmọ́ kó a mọ̀ rí pé ní tẹ́nìkan bá wá bọ́ ọ wá tọrọ ọ̀ràn lọ́wọ́ àfikún tó àṣírí rẹ̀ jáde. Èmi ṣe kí ni èmi ti sọ èyí hùn lánàá ipé àwọn náà wọn ṣe é dáa tó. Béèyàn bá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yẹn lọ́dọ̀ alikerim alápọ̀nlé yẹn lẹ́yìn tí mo béèrè nǹkan, ẹni tó ṣe wípé ní yóò mọ protect nǹkan méjì, ìjọmọlúàbí ẹni tó wá tọrọ lọ́wọ́ rẹ̀ àti ìjọmọlúàbí tiẹ̀ náà lẹ́yìn mọ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀. Kí sọ́dọ̀ àwọn karambà ní báyìí. Ah, ẹn lágbádá kan ó wá ń bá òun jà, ó ń ṣe kinní kan, sóhun fún níye báyìí ni, sóhun fún ní nǹkan báyìí ni, sí nǹkan báyìí ọ̀tàtọ̀wọ́ òun lọ́dọ̀ rẹ̀ ni, sí nǹkan báyìí ọ̀tàtọ̀wọ́ lọ́dọ̀ rẹ̀, ṣe báwọn èèyàn ń ni wọ́n ṣe nǹkan báyìí fún. Ah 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 ah, nǹkan mọ̀ ń bẹnu ayé o. Nǹkan mọ̀ ń bẹnu ayé yìí o. Eléyìí bùkátà sí kórè yẹn pé sákèsí ju nǹkan tá a rò lọ o. Àmọ́ tó bá ṣe pé ní dáadáa náà lọ́ba ń ṣe àwọn tó wà lé nìyí tán àbájáde wá kọ̀rẹ́kìtì rẹ lórí irú nǹkan báyìí, àbòsí tí wọ́n ju tiwa lọ́nu ni. Tọ́ra wò ní irú nǹkan báyìí káwọ́ dákẹ́ ńgbà tá a fi wà lára rẹ̀ pé ọ̀wù ọ̀wù ẹ̀yẹn wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, wá ń rojọ́ rẹ̀ káàkiri. Kódà kínú sọ ẹlòmíì dẹni tí ò lè sọ̀rọ̀ mọ́ pé àti wá gbọ́ kó wá mọ̀ tó àṣírí òun pé òun gba nǹkan báyìí, pé òun gba nǹkan báyìí, pé òun gba nǹkan báyìí, ṣé òun gba nǹkan báyìí, òun náà wá dákẹ́. Àfá jáde wá sọ̀rọ̀, sọ ọ́ káyọ́ mọ̀ pọ̀ gba nǹkan lọ́wọ́ rẹ̀ kí n láì fi ń bẹ̀ pé bẹ́ẹ̀ ni o, nígbà tí nǹkan báyìí ṣe mí tí mo bùkátà mọ́ lọ bá a. Kódà olùsọpọ̀ ra fóònù fún ọ tó bá rà fún ọ, olùsọpọ̀ òun lọ kọ́lé fún ọ tó bá kọ́lé fún ọ. Wá sọ wípé ní àmọ́ òótọ́ ọ̀rọ̀ ò lè délẹ̀ káwo mọ́sọ̀ tọ̀rọ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀tọ́jú ọmọlúàbí rẹ̀ nù ni àwọn tó dípọ̀ gba tọrọ kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀, ọ̀nà adákẹ́ wá sí mẹ́nu rẹ̀ wá panu mọ́. Mi ò bẹ́ẹ̀ nìkankan wí o, ẹni tó bá rí bẹ́ẹ̀ lèmi ń sọ o. Sọdákun àwọn tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, ẹ ó ṣe wá lè sẹ́yìn, ó ṣe wá burú sówó òun sówó tó kójọ fúnra rẹ̀ ẹ́n sẹ́yìn gan ló wá fún ọ láǹfààní láti máa sọ̀rọ̀, láti máa bú wọn, láti máa yàkàyàkà wọn. Èyí wọ̀ pẹ̀lú ní tó fi ń pe excuse kọ̀ pẹ̀lú ní tó fi ń ṣe excuse nínú ayé. Àà kí n rọmọ ìyá mi mùsùlùmí tí mo rò kí mi àtẹ̀yẹ fojú jọra wa, kí n wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, kọ́ wá ṣe pé next ni pé ní yìí tó ṣe nǹkan wàrà máa fi bú mi. Ọ̀gá èyí ń rí bákan bákan o, ó rí bákan bákan, ó sì kù díẹ̀. Àfi kọ́ Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run sì mú wa dúró. Gbogbo àwọn tó bá súnmọ́ kán yà máa ṣe kí ni, kán yà máa bá sọ̀rọ̀. So níparí, mo ṣalábàápàdé fídíò kan lé ní fídíò àfáà Àtàmọ̀lá tó fi ń sọ̀rọ̀ Sheikh Adam rahimahullah. Wá èmi ò rò pé irú àwọn báwọn náà ọ̀rọ̀ bó ti sọ wá pé ẹn tán bá ní ta ni kinní kan Markaz ẹn tí Adam ọ̀fẹ́ define Sheikh Adam, ọ̀fẹ́ define Sheikh Adam. Àfáà Ṣé Alhaji Adamu ló ní pé kán mọ̀ pé òun lọ́lọ́run fúnra rẹ̀ ni? Ṣèbó tó o bá ṣe kàtàn ayé rẹ̀, ọgbọ́rọ̀ ẹnu rẹ̀. Olùjáde wa kọ́ wá bàdá mi o, àwọn tẹ̀bí òkè tẹ̀jọ́ máa hara yín àfàtàmọ̀láwọ̀ mọ̀ ń bá wí. Jáde wá àwọn pípa kan báyìí náà lọ jáde wá, ẹ kí wọ́n bàdá Sheikh Imran, kí wọ́n bàdá Sheikh Imran, ẹni kan pa mí ni. Kí ni mò ń sàwọn eléyìí àtàkùn àwọn síbàtí pé àbáwọn tí ẹ gbádùn pẹ̀lú nǹkan táwọn ọmọ sọ náà. Bàbá nígbà náà pé wọ́n náà tiẹ̀ gbọ́rọ̀ Sheikh Adamu nù ayé rẹ̀ wò, àṣebọ́ gbọ́ tó bá kù síbi tó bá kù sí, ṣàlàyé ẹ̀ pẹ̀lú ìmọ̀ àti làákàyè àti ọgbọ́n, ṣàlàyé ẹ̀ pẹ̀lú kọ́mọlúàbí ń bẹ lára rẹ̀. Ẹ sáfẹ́ máa sọ àsọ dùn, ẹ sáfẹ́ máa sọ àsọ káwọn èèyàn lè bèrè pé ní ọ̀dà pé ẹ dúró déédé. Àfà ó sì ń rán àwọn èèyàn nínú ayé rẹ̀ dè ní. Ẹ mọ̀ sákẹ́ tó mọ̀ kẹ́kẹ́ wọ́n jọ bàdá ara yín. Àwa jáde sójú ayé wo náà wò báyìí nísìnyí, níbo ló fojú sí báyìí? So o máa dúró lórí nǹkan tó sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí náà ní déwájú Ọlọ́run, só lè dúró bẹ́ẹ̀ pẹ̀lú bó ṣe define Sheikh Adam fáwọn èèyàn? So lè dúró bẹ́ẹ̀ déwájú Ọlọ́run pé ní ìntọ́ sọ òun o, bó ṣe rí náà nìyẹn déwájú Ọlọ́run, so lè sọ bẹ́ẹ̀? Tó o bá wá lè sọ bẹ́ẹ̀, wọ́n tí wọ́n ń play rẹ̀ báyìí nísìnyí, bó ló fojú sí? Àfáà, gbogbo tí ọmọ jẹ́ ìbálẹ́jọ́ aburú fún yẹn nínú ẹ̀sìn téèyàn ń ṣe àti dáwà téèyàn gbé lọ́wọ́, ó yẹ kéèyàn kọ̀nsídà rẹ̀ papọ̀. Níbo ìwọ náà wò ọ̀dà Sheikh Adamu yìí báyìí nísìnyí, ṣé àwọn náà wọ́ọ̀sì ju Abdullahi ibn Ubayy ibn Salul lọ? Sọ fún mi kí n gbọ́. Ǹjẹ́ ànábì pé ẹni tó gúùtù fáwọn tó ń tẹ̀lé? Ọjọ́ wo lọ̀rọ̀ ẹ̀sìn tó dájú lójú tiẹ̀ báyìí, tó sojú rẹ̀ báyìí, tó délẹ̀ táyà jẹ́ dámọ̀ ní káwọn èèyàn padà ń bẹ̀? Abdullahi ibn Ubayy ibn Salul ní gasuwatu Uhud, ọmọ iye àwọn tó kú padà lẹ́yìn ànábì ni. Sọ ànábì dì fáyìn rẹ̀ tó gùtù? Ẹ kàn máa gbé ọ̀rọ̀ ẹ mọ̀ sọ́ di mọ́sí alábẹ́ tó ń ti bẹ́ẹ̀ náà ẹ ní tàṣílù kan tó kúnná fún un. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dáa Sheikh Imran jọ òní yìí, Ọlọ́run mú yín nígbà tí Sheikh wa Dr. Fadil tí wọ́n sọ pé àwọn bàdá rẹ̀ ń bolẹ̀ fojú sí. Ṣe é dúró lórí tẹ̀bíhùn yín náà ni? Àfa, nǹkan tí ọba yẹn mọ̀ sí báyìí mọ́, tí nǹkan ọba ti yé yín, ẹ mọ̀ faṣọ ọ̀rọ̀ bu ẹ̀sìn fáwọn èèyàn mọ́. Ọ̀wá ń dìfẹ́ Sheikh Adamu tọ̀ ògùn ti wọ́ ìwọ tá mọ̀lá, òun dìfẹ́ Sheikh Adamu tọ̀ ògùn ti fáwọn èèyàn. Ọ̀dà ní sùúrù títí dìgbà tá a wà yìí, èwo nínú wọn ló sọ pé Alhaji Adamu lọ́lọ́run òun? Nígbà tọ́lọ́run fẹ́ yanjú ẹ̀, ọgbọ́n tọ́lọ́run wí ni Ọlọ́run laqad kafara alladhina qalu inna Allaha huwa al-masihu ibn Maryam. Àwọn tán ní pé ànábì Ìsá ọmọ Maryam lọ́lọ́run, àwọn ni wọ́n ṣe kèfèrí. Nígbà tó máa define ti àwọn onídán lẹ́yìn ànábì Suleiman, kí ló wí? Ó ní wa ma kafara Suleimanu walakinna shayatina kafaru. Ẹ kàn wá jáde, ẹ wà mọ̀ pé gbogbo nǹkan ní súnà fáwọn èèyàn, nǹkan tẹ́ ẹ̀ ní tàṣílù élímí fún, tẹ́ ẹ̀ lè ṣe tàṣílù ẹ̀ kó kún náà báyìí kẹ́ ẹ rálàyé rẹ̀ ṣe. Tá bá ka yín mọ́ kọ́nà, ẹ wà mọ̀ gbọ̀n lẹ́nu, ẹ mọ̀ gbọ̀n lóhùn. Àwa jáde wá sọ bára bàrà ọ̀rọ̀ lẹ́nu. Ìwọ náà sọ̀rọ̀ náà nù, àbí? Ìwọ náà sọ̀rọ̀ náà nù. Ṣé nínú mọ́níhàjú ahli sunna wal jamaa, níbo ni ká máa dìfáyé èèyàn ní tọ́gùtì pẹ̀lú ẹ̀rí tí òkun náà ń bolo wà? Ẹni mọ́níhàjú yé yín àbí? Ẹni mọ́níhàjú yé yín. Ìwọ sọ ẹ̀rí kan báyìí pé Sheikh Adamu pèpè sí ìdí kọ́búrú, ipe ẹ̀sùn bẹ́ẹ̀ mọ́ lọ ṣàdúrà bẹ́ẹ̀, ẹ mọ́ lọ fíṣítì rẹ̀, ipe ọgbọ́ lẹ́nu Sheikh Adamu direct báyìí. Níbo ló ti gbọ́? Ọ̀yá àwọn tájù ṣé tájù ṣubú kí ni àbí kí ló kọ̀ rẹ̀ ń jẹ́ tóun àti Ibn Taymiyyah àjọ lùgbà Táwọn tún jẹ́ kùbúrí tí wọn ò fi pamọ́ rárá bó ṣe lè wọ́ ọmọ. Kí ni Ibn Taymiyyah sọ ń pa wọn? Àwọn àlìkáwùsàrí mọ̀rẹ́ láìpẹ́ yìí, táwọn àti Àbálibáni jọ lògbà, táwọn jẹ́ kùbúrí tí ò pamọ́ sẹ́nì kankan, ǹjẹ́ Àbálibáni pè wọ́n ní tọ́gùtù? Ẹni tó dájà mọ́ tẹ̀blígì lẹ̀ àti gbogbo àlá tó lóun lálẹ́gbẹ̀ẹ́ sàárè tó wà, èwo náà àwọn àfẹ́sìn ló pè ń tọ́gùtù fáwọn èèyàn? Èwo náà àwọn àfẹ́sìn ló pè ń tọ́gùtù fáwọn èèyàn? Iyyaka an mas'alatin laysa laka fiha imam. Ẹ ṣọ́ra àwọn mọ́sálà tó ṣe pé ní mọ́sálà tẹ́ ẹ fẹ́ mú wá, ẹ lásíwájú, ẹ lásíwájú kan báyìí pé aṣíwájú tá a kọ́ṣe rẹ̀ ń bẹ̀ lélẹ́yìí. Gbogbo tó jẹ́ wà súnà tán sọ fún yín náà nù ni. Irọ́ àṣejù lẹ́kàn ẹ kàn gbójú òkè, ẹ mọ̀ tutọ́, ẹ mọ̀ fojú gbà lásán. Ìtọ́ jẹ́ wà súnà, ìtọ́ jẹ́ dáadáa nídìí súnà, ẹ rí sọ fáwọn èèyàn tí yín. Ẹ wá sọ ayé di inú garawa mọ́ra yín lọ́wọ́. Ẹ àjọmọ̀ káàmpù ara yín síbi kan. Àfáàmù ń retí yín ni o, òun retí yín gan. Bó bá tẹ́lẹ̀ kẹ́ pọ̀ tó ẹ máa bọ̀ wá. I'm at home for you all. Ìwọ tá mọ̀ lásán pé ọ̀sọ́ pé ẹnìkan ló nímọ̀ jù ọ lọ, ẹni tó nímọ̀ jù ọ lọ òun kọ́ ni àsánádí fọ́ lẹ́nu jọ̀wọ́ níyẹn. Òrí fọ́ lẹ́nu. Idha dhalla mawla al-mari fahuwa dhalilu. Kí ló kù lára yín? Kí ló kù? Ọ̀nà wọn wá ń dìfáyín ṣe kàdámù tọ́gùtù fáwọn èèyàn. Ìwọ tá mọ̀ la. Gbogbo ní tó gbé lọ́wọ́ yìí, ní tó dà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, tó fi lè katira tó lè tu nínú dáadáa ta ni? Wá sọ fáyé, wá sọ fáyé, ọmọ ọmọ kí o ṣe kàdámù ní. Ní tó lè fi kalárúbáwá tó lè gbọ́ yé òun, ẹ́ ní tó lè fi kalárúbáwá tó fi gbọ́ yé àti ní tó sọ tó rò pé òun sàwọn èèyàn láǹfààní òun, níbo ló ti sàǹfààní ẹ̀? Àà, ṣé bí wọ́n ti máa ń ṣe náà nìyẹn? Ṣé bí wọ́n ti máa ń ṣe náà nù? Ṣé bó ṣe wà ní mọ́nájọ onísúnà náà nù? Ẹ́ ṣé bó ṣe rí náà nù? Abu Tọ́líbì kí ló fi ṣàǹfààní lára níbi àǹfààní tó rí ṣe? Àǹfààní pé ní kò ní sínú dáńbùlò náà, kí ló fi ṣàǹfààní òun? So kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa. Àwọn nǹkan tí mo fẹ́ wá yanjú lé nínú yẹn. Tó mo bẹ̀ Ọlọ́run subhanahu kó ṣàánú wa. Ọ̀gbẹ́ni yìí, èmi tó ń tún sọ ń tèmi. Mo ti sọ̀rọ̀ sọ́tún, mo ti sọ̀rọ̀ sósì. Ní dédé in tó yé mi, dédé in tí mo dẹ̀ mọ̀, òun náà ni mo sọ lọ́wọ́lọ́wọ́ òun. So mo bẹ̀ Ọlọ́run subhanahu, àlùmọ̀ nábì kọ́lọ̀ ń já jẹ́ ẹyọ kan lórí Ọlọ́run wí ànábì rẹ̀ wí, kó sì mú ẹsẹ̀ wa dúró déédéé. Báàrin wa ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, à ń bẹ Ọlọ́run kó ṣe pé nítorí àtúnṣe tí ó padà gbalẹ̀ ni. À ń bẹ Ọlọ́run kó ṣe pé nítorí ìjọ kan tí ó padà gbalẹ̀ ni. Ọ̀tá mùsùlùmí pọ̀ nú ayé, ọ̀tá mùsùlùmí ò lóǹkà. Tá a bá ní kò sógun lu tiwa ń bì yìí, àà, àwọn táwọn ń jáde lẹ́nu dé mẹ́ta yìí ń kọ́, wọn ṣe bẹ́ẹ̀ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo orú àwọn nǹkan yẹn náà àtàwọn míì láwọn ìlú káàkiri káàkiri ní gbogbo tí mùsùlùmí ti ń rí ìmọ̀ nú ayé. Abẹ́lọ́ subhanahu wa ta'ala kó wà hádà sùfúfú wa lórí déédéé àti dáadáa tó wọn lọ́wọ́ yọ́nú sí, tó sì gbà lọ́wọ́ wa. Gbogbo tá a bá ṣe ní ìbádà, kọ́nà gbà ní ìbádà lọ́wọ́ wa. Àtúnbẹ̀lọ́ subhanahu wa ta'ala ìlú wa Nàìjíríà, ọlọ́njọ́ dájú báyìí lọ. Ọlọ́run bá ní fi dáadáa síbẹ̀, bá ní fi fọkànbalẹ̀ síbẹ̀, bá ní fàánù rẹ̀ síbẹ̀, wọlá bí Ọlọ́run ṣe tó. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina.